Bá a bá dájọ́ ọjọ́ á pé, bá a bá dóṣù oṣù á kò. Màmá wa arábìnrin Àjàyí Bọ́láńlé Ọláolúwa, ẹ kú ayẹyẹ ìfẹ̀yìntì tá a ti ń retí ẹ̀ tó dé wẹ́rẹ́, ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ. Ọmọ ilé sanmi, ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ìdùnnú ló jẹ́ fún Bọ́láńlé tó ṣiṣẹ́ tó gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Àǹfààní ló jẹ́ fẹ́ni tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba. Àìmọye làwọn ẹni tó fẹ́ ṣe é tí agara dá wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ ṣerú èyí tí wọ́n ti papòdà kó tó dìgbà tiwọn. Òun ni mo ṣe sọ wípé àǹfààní ńlá ló jẹ́ káyìn Olúwa ọba lọ̀rọ̀ kàn. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ lára tí wọ́n fi pòwe ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè fi dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àṣeyege tiẹ̀ ò ṣàdédé wáyé, ó ti ń gbàdúrà kó tó wáyé. Ẹni ọba mímọ́ bá ń bẹ lẹ́yìn rẹ̀ dandan ni kó gbélé ayé ṣeun rere. Ọ̀pọ̀lọpọ̀ aré ló ti sá kó o tó gbafẹ́. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan ohun ìgbìyànjú ṣe kókó fẹ́ni tó ń gbàdúrà. Báráyé bá ń wẹ́ni tó ṣàṣeyege, àṣeyege nínú iṣẹ́ jura wọn lọ. Ọdẹ tó regbó tó perin pẹ̀fọn pàjákùmọ̀ pàgbọ̀nrín palíìlí pàrákúnúgbá. Ṣé déédéé lọdẹ tó regbó tó peku pàgàrì tó sì pa kerese lásán ni? Bí wọ́n bá ń pé ká fọ́dẹ lóyè, a ò lè fi wọ́n wéra wọn. Àgbà oyè lọ́dẹ apẹ̀rín pẹ̀fọn pàjákùmọ̀. Gbogbo àṣeyọrí tó bá ń wáyé ká máa fọpẹ́ f'Olúwa ọba. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè. Adùn ń ṣe bí ohun tọ́lọ́run mi lọ́wọ́ sí. Ikán ń kọ́lé tiẹ̀ láì fi tómi ṣe. Ilé tolúwa ọba kọ́ ní dúró, ó ti kọ́kọ́ fi tolúwa ṣe. Ìlú tolúwa mi ń sọ ló lè mórí bọ́ nínú àjálù. Ẹ̀gọ́ làgbẹ̀. Ọlọ́run mi ní sọ́ọ́dọ́gbọ́n, èébú lágbìn, odindi iṣu ló ta nínú oko. Kóṣokó pọ́n bẹ lọ́wọ́ Olúwa, kásòwò kájèrè lọ́wọ́ ọjà ló wà. Ìgbéga ènìyàn ò sí lọ́wọ́ ẹ̀dá, Olúwa ní gbé ní ga. Èdùmàrè ló ní kásòwò kájèrè. Ọmọ wọn nínú ẹbí Àjàkáyé, ẹni Olúwa bá ṣe lógo, ògo, ògo, ògo ní lọ́jọ́ gbogbo. Èdùmàrè ti lọ́ èso àjàrà yìí ná, ẹ̀jẹ̀ amútajílẹ̀ kú ò. Tó bá ń gbóná nílé lóko, bàbá wa máa tó ti wá ṣe. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín, Ọlọ́run àánú ló ń bu tútù sọ́rọ̀ wa. Arábìnrin Àjàyí Bọ́láńlé Ọláolúwa, abáyín yọ̀ púpọ̀. Arábìnrin Àjàyí Bọ́láńlé Ọláolúwa, ọmọ tí jíńjí, ọmọ tí lè ṣọ́ńṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, idà ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn jóyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Màmá wa Àjàyí Bọ́láńlé, ẹ kú àṣeyẹ. Ẹ wo bó ṣe yẹ yín ní NUD Primary School Odòòrò. Ẹ wo bí wọ́n ṣe pọ́n yín létó, ẹ wo bí ẹ ṣe tó lọ́wọ́ wọn. Àwọn òṣìṣẹ́ tẹ́ ẹ jọ ṣiṣẹ́ pẹ̀lú sì mọ̀ yín sẹ́ni rere. Èèyàn pẹ̀lẹ́, alákínkanjú, onímọ́tótó, alájò àlejò, onínúure. Àtẹ̀wé àtàgbà ló mọ Mrs. Àjàyí sẹ́ni àlàáfíà. Ọmọ wọn nínú ẹbí Àjàkáyé, kí ló ní mọ̀lẹ́ kí ọ́ ń ó kì ọ́ relé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà nìyín, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìran Ìjẹ̀ṣà ní í sin tòlótòló, ẹrú bàbá yín ní í sin pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọ́mọ olóbì wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀. Èyí tó jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò jẹ́ tẹni awọ̀ sínú igbó, kọ́mọ ẹranko búburú oró mú jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fàya fún pupa. Ọwá ni mí mo bòkun lẹ́rìí, Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọ́mọ ẹrú ọwá tí ìfọ̀nà roko. Ọmọ ọlọ́jà mẹ́ta àná dalẹ̀, bó dalẹ̀ oná tatare, bó dàárọ̀ oná sọ obì. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà kọ̀lá dalẹ̀, bó dalẹ̀ oná tatare, bó dàárọ̀ oná sòbì. Ẹni ọjà kọ̀lá ló dẹrú àwọn Ìjẹ̀ṣà. Kọ̀lá ìyá mi já ọmọ ẹrú ọwá. Ẹni já méní ẹgbàá méní.
Ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá ta. Ọ̀la ìyá mi já Ìjẹ̀ṣà òṣèré lọ́ba dẹrú àwọn bá mi. Igi tó sojú ẹ̀ ń wọ́wé, odò tó sojú ẹ̀ ń sàn geere, Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. A lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ wí fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ládédayọ̀ Àmọ̀dá tó máa ń kọrin ewì ní tòjò tẹ̀ẹ̀rùn. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí.